Bẹ́ẹ̀ ẹ̀yin lẹ̀ ń ṣeyán bí ọkà, ẹ fohun tó yẹ ní ṣíṣe sílẹ̀, ẹ ẹ̀ ṣe. Ọlọ́run tiwa mà wàá dọ́wọ́ ẹ̀ o. Ìdí àdúrà yìí ni pé Ọlọ́run nìkan ló lè sọ ohun tó ń ṣèjọba Buhari yìí àtàwọn èèyàn tí wọ́n ń ṣèjọba náà. Kò sẹ́ni tó lè sọ ohun tíjọba náà ń fẹ́ tàbí ohun tí wọ́n fẹ́ gbà nídìí àwọn ohun tí wọ́n ń ṣe. Gẹ́gẹ́ bólóyè Adébánjọ ti wí ńgbà kan, táwọn àgbààgbà míì sì ti sọ ọ́ káàkiri, bí Nàìjíríà bá fọ́ sí wẹ́wẹ́ lónìí tàbí tí Nàìjíríà ò bá níṣọ̀kan, kò sẹ́ni méjì tó ń fà á ju Buhari àtijọba rẹ̀ yìí lọ. Béèyàn ò bá sì fẹ́ gbọ́rọ̀ náà gbọ́ tẹ́lẹ̀, gbogbo ohun táwọn náà ń ṣe yìí ti fi hàn pé bí kinní náà ti rí nìyẹn. Ọlọ́run nìkan ló mọyì owó tíjọba Nàìjíríà ná àtagbára pẹ̀lú ìrìn àjò lóríṣìíríṣìí kó tóó di pé wọ́n rí Nnamdi Kanu tí í ṣolórí àwọn ọmọ Biafra nílẹ̀ Ìgbò mú tí wọ́n sì tì í mọ́lé. Ẹni tó bá rí báwọn agbófinró ti ṣiṣẹ́ aburú nílé Sunday Ìgbòho yóò mọ̀ pàgbára burúkú wà lọ́wọ́ àwọn ológun àtàgbófinró pẹ̀lú ìjọba Nàìjíríà. Boko Haram wà ńbẹ̀ ṣá o. Lẹ́yìn táwọn yẹn bá pààyàn títí tí wọ́n fẹ̀mí ṣòfò láìmọye ìgbà, tíjọba Nàìjíríà bá jàjà rí inú wọn mú, tàbí tó bá jáwọn kan ni wọ́n kóra wọn jọ nú wọn tí wọ́n láwọn ò pààyàn mọ́, ìjọba Buhari ò kó wọn jọ, wọn ò kówó ńlá kalẹ̀ fún wọn, wọn ò ní kí wọ́n rán wọn lọ síléèwé, wọn ò ra wọn míì lọ sílùú òyìnbó, wọn ó sì bẹ̀rẹ̀ sí í tọ́jú wọn. Nígbẹ̀yìn, wọn ó dà wọ́n sínú iṣẹ́ ológun tàbí kí wọ́n wáṣẹ́ ìjọba míì fún wọn. Lónìí yìí, iye àwọn ọmọ ogun Boko Haram tí wọ́n ti di sójà Nàìjíríà ò ṣeé kà tán. Bẹ́ẹ̀ lójoojúmọ́ làwọn jàǹdùkú Fúlàní ajínigbé yìí ń pọ̀ sí i. Táwọn yẹn bá sì ti jogunlógó ọmọléèwé kó tán, ìjọba Nàìjíríà ó ránkùnrin kan tí wọ́n ń pè ní Gúnmi kó lọ́ọ́ bá wọn. Ìyẹn ó bá wọn ya fọ́tò, wọn ó jọ máa rẹ́rìn-ín, wọn ó sì sọ iye tí wọ́n fẹ́ gbà. Ìjọba ó sì sanwó náà fáwọn jàǹdùkú Fúlàní tó ń já àwọn ọmọ kéékèèké gbé yìí. Bíjọba Nàìjíríà bá lórú agbára tí wọ́n lò lórí Ìgbòho àti Kánú yìí lórí àwọn Fúlàní yìí, ibà làwọn èèyàn yóò máa bú wọn mọ́, nítorí bí wọn ò tiẹ̀ kápá àwọn aráabí náà délẹ̀, ayé ò rí i pé wọ́n ń ṣe kinní kan láti kápá wọn. Ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀. Ìjọba Buhari kì í fẹ́ kí wọ́n dárúkọ Fúlàní, wọn kì í fẹ́ kí wọ́n pè wọ́n lápààyàn. Wọn yóò nínú ló ń bí wọn, tàbí pé wọ́n kàn ń jà pẹ̀lú àwọn àgbẹ̀ lásán ni. Lójoojúmọ́ ni wọ́n ń jọ́mọ kó, lójoojúmọ́ ni wọ́n sì ń pààyàn, ṣùgbọ́n kò sẹ́nìkan tí ó gbáráàlú kúrò lọ́wọ́ wọn. Kí wàá níjọba Nàìjíríà dojú ìjà káwọn ajìjàgbara ilẹ̀ Yorùbá àti ilẹ̀ Ìgbò sí, tí wọ́n wá ń fọwọ́ pa àwọn Fúlàní aláburú wọ̀nyí lórí? Àwọn Fúlàní yìí ló ń rìn kiri tìbọntìbọn, tìdàtìdà, tí ò sẹ́ni tó lè ṣohunkóhun fún wọn. Ṣùgbọ́n bó jọ̀bẹ ìpẹran lásán ni wọ́n rí lọ́wọ́ alápatà lọ́dọ̀ tiwa ńbí yìí, ọ̀ràn gidi ni. Báwo wá ni kí Yorùbá ṣe gbà pé Nàìjíríà yìí ti gbogbo wa ni? Báwo ni kí Ìgbò ṣe wo Nàìjíríà pórílẹ̀-èdè tàwọn ni? Ohun tó ń fokùn ìṣọ̀kan àtìrẹ́pọ̀ tó wà ní Nàìjíríà já nìyí. Ìjọba Buhari ló ń sọná sórí òrùlé Nàìjíríà fúnra wọn. Bí Buhari ò bá fogun tí kò fọ̀tẹ̀, kóun náà sinmi ìjọba ẹlẹ́yàmẹ̀yà, kó yéé fi Yorùbá àti Ìgbò káwùsá Fúlàní, kó má ṣàwọn tó kù dẹrú lórílẹ̀‐èdè bàbá wọn. Bóun bá ṣe léyìí, yóò rí i pé irú Nnamdi Kanu ò ní pọ̀ nílẹ̀ yìí mọ́. Bẹ́ẹ̀ ni irú Ìgbòho náà ó dínkù. Nàìjíríà ó sì tùbà tùṣẹ́ fún gbogbo wa. Ṣùgbọ́n tó bá fẹ́ẹ́ fi tipá sọ kìnìún dẹrú ọ̀bọ lágídò, ọ̀rọ̀ náà ó dariwo. Tó bá sì dariwo ńlá tán, apá Buhari fúnra ẹ̀ ò ní ká o. Ó ṣojú mi kòró nìyẹn o, nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.